Èṣù Láàlú Festival 2023 tọdún yìí tún ti kò. Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà Yorùbá lárugẹ, ló ní ká kí gbogbo oníṣẹ̀ṣe nílé lóko lẹ́yìn odi àti káàkiri gbogbo àgbáńlá ayé wípé a ó parí ọdún láyọ̀ àtàlàáfíà. Ọdún 2024 á san wá síre gbogbo. Èṣù Láàlú Festival tí àjọ International Council for Ifa Religion gbé kalẹ̀ láti má fi gbàgbé àwọn òrìṣà wa nílẹ̀ káàárọ̀ òjíire, ká sì máa ránra wa létí àwọn ohun tá a ti gbàgbé. Ìdí nìyí tí gbogbo wa fi gbọ́dọ̀ túyáyá túyàyà síbi ìwọ́de ọdún yìí, eléyìí tákòrí rẹ̀ ń jẹ́ Èṣù kìí ṣe Sàtánì, eléyìí tí ó wáyé ní ọgbà Sam Etna Air Force Base tó wà níkẹjà nílùú Èkó, ìyẹn lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún 2023, 24th of December 2023, bẹ̀rẹ̀ látàago 11 àárọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ó pàdé ńbẹ̀ fún ìpolówó ọdún, ìpolówó ọjà àti èyíkéyìí ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ pè Àṣà Yorùbá TV sórí nọ́mbà yìí: 07063734729 àti 07013834292. Ẹ sì lè tẹ̀lé wa lórí àwọn ẹ̀rọ ayélujára bíi Facebook, Àṣà Yorùbá TV 2, TikTok, Àṣà Yorùbá TV, Instagram, àṣà_Yorùbá TV, YouTube, Àṣà Yorùbá TV, Twitter, Àṣà Yorùbá TV. Èṣù láàlú á dákọ̀ ire gbogbo fún wa o. Àṣẹ ń tẹ̀dùmàrè. Olùkéde, Àṣà Yorùbá TV. Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ.